Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyàwó tèmi náà wà níbí.
Our darling wife is here.
Ẹ̀ka àti mú ìwà ẹ̀dẹ̀ fi kí náà là wá lójú. Ìyàwó tèmi náà máa bọ̀ bí ó ga.
Mommy, please come.
Ẹ̀ẹ́dẹ́lẹ̀.
Please stand up. Wow.
Àjókòó wa, àmọ́tò pọ̀ jù ọjọ́ ọjọ́. Ẹ̀yin àbúrò mi, ní mẹ́ta lẹ́wà mẹ́yà alówó.
Ọmọ tó ràn mí lọ́wọ́ yìí. Ọmọ tó ràn mí lọ́wọ́.
Ẹ ní àwọn ẹ ṣáàlì.
Mo dúpẹ́ bá mi.
Ẹ mọ̀ wá.
Especially.
Rárá.
Bẹ́ẹ̀ni.
Ṣé òun ṣiṣẹ́ tí ẹ bá ṣe pé kó máa ṣe?
Bẹ́ẹ̀ni.
Ṣe tó bá kù díẹ̀ kí àtòkò jẹ́ mọ́. Bí general lòun náà, ṣùgbọ́n general lèmi náà, ṣùgbọ́n general kan ju general.
Both general. General is greeting general.
Ẹ ṣe púpọ̀. Ní owó tí yóò mọ̀
Àbí o.
Amen.
nínú àdúrà.
Ẹ̀sìn mọ́ bàbá. Gbogbo ọwọ́ ọlákùnrin. Orúkọ máa tí òkìkí aláìní fi ń ṣàdúrà.
God will expand your coast. Whatever you are doing, God will bless it.
Amen.
Thank you very much. Ẹ orin mo fi bẹ̀rẹ̀,
That is started with a song,
orin náà ni mo fi parí ẹ̀.
and we ended with a song as well.
Fẹ́mi tó ètò náà ní gbogbo wa la ní nǹkan láti. Ẹni tí yóò bá tó bá rò pé mo ní nǹkan kan láti fi dúpẹ́, má bàa wa kọ eléyìí. Ó yá o, ó yá o, ó yá o. Ọpẹ́ mi kò ì tó.
Ojoojúmọ́ ni wọ́n máa dúpẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.